Àfikẹ́ ló dà, orúkọ rẹ̀ ti jẹ́ Tolú, owó ilé rẹ̀ ti ẹ̀skáyà o.
What?
Ọmọ rẹ̀ kúkú síbi pàṣẹjù níjẹta mọ́jú. Owó èrè pọ̀. Ẹ̀fọ́ jẹ mí mọ́jú ni. Mi ò mọ bẹ́ẹ̀ ẹ̀fọ́ ṣe kọrin tìrì tààrà tààrà tìrì kò tẹ̀ yé mi mọ́ tìrì tààrà. Mo gbé àfikọ́ Ọlọ́run ó ṣàánú fún mi. Ẹ̀rí kan jẹ̀díjẹ̀dí ti weak mi. Jẹ̀díjẹ̀dí ti weak mi. Ṣé rí kànga yìí? Mo jogún rẹ̀ lọ́wọ́ lọ́wọ́ babalá bàbá mi ni. N lè jẹ́ kéèyàn kan wá ba tèmi jẹ́. Ẹ̀ẹ̀kan lójúmọ́ tẹ́ bá ti pọn mi lẹ́ẹ̀kan lójúmọ́, ó tún di oṣù 3 ṣáàyín kẹ́tọ́ rómi pọn.
Ready? Go!
Gbogbo ṣàkàwé wọ́n ti fi ìgbẹ́, wọ́n ti fi bayé rẹ̀ jẹ́. Wọ́n kúkú sí láti ètò ṣẹ̀dí ní. Mi ò mọ bẹ́ẹ̀ yẹn ṣe kúkú lóru. Ọmọ kan tẹ̀ wà níbi bákíyàdì mi yẹn, ó ṣọ́mọ́jú ni, ó ṣọ́mọ́jú ni.
Tí láyọ̀ kó wá ṣe burúkú nílé wọ́n máa kọ́ gbẹ́ tó dà lọ́wọ́ lápẹ́ nǹkan ti mú wa tó wá pọ̀ níbo nígbà lẹ́yìn.
Ẹ ṣe sùúrù náà, ẹ dákun, ẹ mélòó ló ti wá pọn mi lówùúrọ̀ yìí?
Bàbá, mo ti pọn mílẹ̀ mẹ́rin lẹ́yìn, kí ló ṣẹlẹ̀?
Mo gbé ẹ̀bẹ́ ni ké tó fẹ́ bá yé mi jẹ́ ni. Dákun, ẹ mọ̀ pé òfin ti wà nílé yìí láti jẹ́ta ni.
Níjà ò ta ló ṣe fún?
Ẹ̀yin tẹ́ bá ti pọn mi ní ẹ̀ẹ̀kan lójúmọ́, ó tún dé ní oṣù 5 kẹ́ tó rí mi pọn mọ́.
Níbo?
Bẹ́ẹ̀ tèmi sẹ́rí tẹ́ bá ti kúkú sí sálángà ń lójúmọ́, ẹ̀ẹ̀kan lójúmọ́ lẹ́ máa kúkú, ó tún di ẹ̀yìn oṣù 10. Ṣé ti gbọ́? Kò sí kànga, kò sómi.
Bàbá kò mẹ́ta lé, Bàbá kò mẹ́ta lé.
Kò sómi. Tí nǹkan jáde. Tí nǹkan jáde. Ọba kò jáde.
Ẹ ti pọn mílẹ̀ kí ló ṣẹlẹ̀ kan náà?
Àtìgbà tí ìyá rẹ ti lọ rè kí ọrùn pé gbọ́dọ̀ kò sí làákàyè.
Èwo ni ti ibẹ̀? Ẹ ti pọn mílẹ̀ jáde, ṣé mi nìgbà ni mo jáde náà?
Get away.
Mo lọ́bíṣẹ́ bàbá, mo lọ́bíṣẹ́ náà.
Get away. Tó bá lọ bí iṣẹ́ kó ló tẹ̀ wá. I'm a crazy now.
Èmi kò tẹ́sí náà.
I'm a stupid.
Èmi kò sùn ẹ kò yàrá.
I'm a man. I'm a man.
Ẹ̀yin jẹ́ bí.
Ṣé kìí ṣe pé àbọ̀ rẹ̀ burú má tilẹ̀ ní?
Ẹ ò sílẹ̀ yàrá mi.
Ṣé o fẹ́ máa kọ́ gádì ni? Ṣé o fẹ́ máa kọ́ gádì
Ẹ jẹ́ lè dúró sí mi bàbá.
Jẹ́ kí n yọ̀dọ̀ bàbá bí àwọn ti máa ró mi kò yọ́ dẹ̀ máa fún mi lómi. Bàbá, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrò lẹ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ pọn mi díẹ̀ díẹ̀ fi dáná ni. Àtàrọ̀ mo ti mú mi.
Mo gbé ẹ ti wá mi kiri látàárọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé? Ẹ mọ̀nà lẹ́mí ni.
Mi ò mọ̀ pé máa fún mi lómi náà ni.
Èmi ló yẹ kó máa pè ní náìsì. Mo wà lára àwọn tó kọ gbọgbọ aṣọ. Ẹ wo, ẹ mọ́ṣùká lọ́wọ́.
Ah, mi ò mú ṣùkà.
Ẹ wá gbélé mi. Ẹ gbélé mi, ẹ jẹ́ bá yín gbé.
Ẹ fẹ́ bá mi gbé.
Kí ni iṣẹ́ mi? Kí ni iṣẹ́ mi mo gbé? Ayé mi o, ẹ sọ mi, ẹ dákun, ẹ sọ mi, ẹ sọ mi.
Ẹ gbé sí mẹ́rin lè fẹ́ gbé.
Capacity mi ò gbé. Àní capacity mi ò gbé. Mo ní capacity.
Mi ò lè sọ mọ́, ẹ ti jẹ́ ẹ máa gbé mi o.
Mo gbé. Mo gbé.
Bàbá, ẹ ti fọ́kè mi.
Mo gbé.
Ẹ ti fọ́kè mi.
Ẹ dákun.
Ẹ ti fọ́kè mi. Ẹ ti fọ́kè mi.